Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Káyàbàyàbàyàbà, Ọlọ́run ọba mi Èdùmàrè tó ní gbogbo àgbáyé, mo tún ti dé. Ọ̀dúndún ni ọ́ asòdedẹ̀rọ̀, ọba mi tí ń bẹ lánàá, tí ń bẹ lónìí, tí sì ń bẹ títí ayé àìnípẹ̀kun. Pàájẹ bàálẹ́rù awí fúnni ká tó dání, àgbà ni ọ́ tó kọjá ìjàkadì. Eégún lé ni ọ́, ìwọ náà lò ṣàọjà àkúnlẹ̀bọ lóko rẹ̀ ń jẹ́. Bọ́ ọ bá dọ́dọ̀ àwọn ọkùnrin, àdọ̀bálẹ̀bọ náà lóko rẹ̀. Òkèrà bàtà tọ́wọ́ ayé ò lè ká. Awífúnni ká tó dání, gbẹngbẹlẹ́kú tí ń dá níbi tó wù ú. Wí fún un sì mọ́, jẹ́ ó mọ̀ póun ní ń bẹ ń bẹ. Àkọ́dá nínú gbogbo ohun tó dá, aṣẹ̀dá gbogbo ẹ̀dá tí ń gbé ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ máa ṣe kí ni ò máa ṣe dáadáa. Ìwọ náà ní dáadáa tí ń bẹnu abídí. Ìwọ lòkè tí rí má wò ó, oògùn kan àrà ọ̀tọ̀ tí ò sẹ́ni tọ́mọbi tó gùn dé. Àkọ́bí nínú àwọn òkú ńlá wọn kan pè ọ́, alihamdulilayi tún lóko rẹ̀. Eléyìí náà ní í parí ohun gbogbo. Ìwọ tún ní bísímìláàyè tí í bẹ̀rẹ̀ lẹ́nu àwọn mùsùlùmí. Kókókó báyìí làárọ̀ fáadì tí ìwọ ló ń jẹ́ kókókó. Gbẹ̀gbẹ̀gbẹ̀ báyìí náà làákànlẹ̀kùn àwọn àgbà, ìwọ ló ń jẹ́ gbẹ̀gbẹ̀gbẹ̀. Ńlẹ́ o, ìlú kan àrà ọ̀tọ̀ tó jẹ́ pé bó bá lù fún ni, èèyàn máa jójú ayọ̀ láì ṣe wípé wọ́n lù fún un láyé. Ìwọ ni romi tí ń bẹ ń sàlẹ̀ odò tí gbogbo ayé ń sọ wípé olónílò tí ń jó fún un. Ilé ọba mi àláwòrán bí ẹnìkan ní àkìí ṣe bẹ́ẹ̀ ẹ̀ yóò bá ti yín mà nù gẹ́gẹ́ ìròmí tí ń jẹ́ lókè odò, olónílù tí ń lù fún sàlẹ̀ ní ọ̀kan ní ọ̀kan ní. Kábíyèsí ọba àgbàlagbà ọjọ́, ǹlẹ́ o, ọba dá orí máhùrún, ǹlẹ́ o, ọba dá àtẹ́lẹsẹ̀ márùn ńlẹ̀, ǹlẹ́ o, ọba mi tó dá ojú tí ò ní fi ríran láéláé, ọ̀tọ̀ ní ti ń fi ríran. Ó dá ayé òun ọ̀run, kò gbébì kankan nù méjèèjì. Ó ṣe Dókítà Ọlámídé báyìí, ó pé kẹ́ ẹ máa wò mí báyìí, kí n wà báyìí, kí gbogbo nǹkan máa dùn báyìí. Ń bò jẹ́ pé òun náà ni àwí ìwé tán, àfúnfún tán, àfẹ́ẹ̀fẹ́ tán, àkọ́ọ̀kọ́ tán, àròrò tán, àkìkì tán, àkàkà tán, àbẹ̀ẹ̀bẹ̀ tán. Ọba tá a gbàdúrà sí, tá a gbàdúrà sí tán, òun náà tún dáhùn àdúrà gbogbo wa pátápátá tó dáhùn àdúrà fún ẹ̀rù tó ń ba aládùúrà. Lẹ́ o, ọba mi àláwòrán bí òní àlágbára pọ̀, nǹkan ó gbé nǹkan hánu, pẹ́pẹ́yẹ ó pọnmọ, alárè ọ̀jàgbá. Wọ́n sọ fún yín lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ láàárọ̀ yìí, mo ní ẹni tọ́jà lè jò mí lé agbára fún tòní, òun kan náà ní pàìtọ̀, òun kan náà ní kọ́tìsì ọmọ ẹgbẹ́ òkùnkùn, òun kan náà tún ní babaláwo, òun kan náà ní òní gbàgbọ́, òun náà ni ó tún padà nígbàgbọ́. Kọ́lọ́hún ẹ̀ ṣàánú ntẹ̀yìn bá ṣàyàn láàyò sá. Dókítà Ọlámídé o, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò ní ràbáàjì gan. Bàbá àti màmá, ẹ kọ́kọ́ wọlé ná. Bẹ́ẹ̀ bá ti wá wọlé ní tìǹ, bẹ́ẹ̀ bá ti káwọn èèyàn tán, kí dókítà náà káwọn èèyàn. Ẹ wo omi pọ̀ láàmú lónìí. Bàbá ń bọ̀ lẹ́wà.
Kọ́lọ́wọ́ ẹ̀ má ṣàánú ẹ̀ mẹ́ni. Ṣé nígbà tí mẹ́ ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ẹ ń pè mí. Wọ́n ní màmá mo ní o. Ó lẹ́yìn ẹ̀tọ́ mẹ́kẹ́ tó ń pè ní. Èmi láàrin o, náà jọ wà lórí ètò, mo ní ẹ̀. Ọkọ mi ní mo fún lágbo, kọ́lọ́wọ́ ẹ̀ ṣàánú. Bàbá wa wò títí tí mo wá rò pé bẹ́ẹ̀ láti ṣe lónìí máa ní à. Èmi ó béèrè lọ́wọ́ ọmọ tí ń jẹ́ Lárí Adédiwúrà, bàbá ti níyàwó. Kọ́míyàwó rẹ̀ wà nù gírò kò torí lọ́wọ́ táwọn à ọmọ làgbà ẹ̀ ńlẹ̀ mẹ́wọ̀n ẹ̀ ṣì kú kalẹ̀.
Ọlọ́run ṣàánú.
Ẹ mọ̀ pé gbogbo téèyàn bá ṣe láyé, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rí gbà tí mò ń ti ń tàgbó gbà wọ́n lọ́mọ kan Mìdé Kútì mú ní à kì í mọ̀ ṣóńkọ rẹ̀ mọ̀ nù. Ẹni àmọ̀ fún lágbo àti kékeré ní tí màgbó mi. Ẹ bá rí ní bá hùwà kan lórí eré orí ìtàgé, à kì í mọ̀ sojú lásán yìí, ojú máa ń tì mí. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kèmí, mo gba skiyaski miskiyaski yagba yaski entertaining, refreshing and tantalizing. Eyayaya, ẹ kú lébà ńlá àkàrà alẹ́ ẹ̀rì wa ńlá kírọ̀ ọ̀nà gbogbo ẹni tá a bá ti rí tó tó jẹ́ mẹ́ta. Ẹ kú àti ńlá àkírà èmi àti yín ti ríra lónìí. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ọmọ ayélujára ni mí, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkúgbà yóò gbọ́n, ọmọ ayé gbèrègèrè káti òde, ọmọ bọ́ọ̀rùn òkèdèrè kọ́ mọ́pẹ́ gbòǹgbò lọ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ́ ọbọ̀ mọ́lọ̀ tán kí n tó lọ lókèdèrè wọn nítorí kíni wọn nítorí kọlọ́lọ́ má bàa pọ̀lọ́ mọ́ mọ́lọ́lọ́ báyìí náà lọ́lọ́sàn alágbàlọ̀ ńlọ́lọ́rọ̀ MC tó gba skiyaski miskiyaski ẹgbẹ́ yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́ ààrẹ mẹ̀kúnnà káfà tó níjọba of ìjọba kingdom. Ẹ wo ẹja nẹ̀ǹbẹ̀ lónìí, àlejò mi ti wà nílé agbára. Bí n bá ti lọ, bí n bá ti dé nísìn, abalábídí Olódùmarè á ṣe bẹ́ẹ̀, á wà gbé àlejò mi ògbóǹtarìgì nínú eré orí ìtàgé tí gbogbo yín sì ti ń sọ lójú òpó ayélujára pé ah, mo gbọ́dọ̀ wò ó, mo gbọ́dọ̀ wò ó. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ẹ káàbọ̀ padà, abala fídíò Olódùmarè náà láṣẹ bẹ́ẹ̀ táwa yìí. Ajá bí bàtà dídùn jẹ́ ejò ẹ̀yẹ fífìlà kí gèlè bí gbàgùdà. Bẹ́ẹ̀ bá ti dórí bí ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ dúró sẹ́mọ̀ ọdún kẹta rèé náà látúmọ̀ yìí tá a sì ń lò lọ lórí ètò Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé live and direct. Bàbá ní ká máa wò ó, yọ ọmọ ọmọdún kẹrin tá à ń mú lọ, àmọ́ live and direct láti ìlú Àbújá hàn yín, ọdún kẹta rèé. Ẹ wo ẹja ṣe báyìí bí baba ńlá nínú ayé, Ọlọ́run ọba ní í jẹ́ bẹ́ẹ̀, bí bẹ́ẹ̀rẹ̀ fún gbogbo àwọn àgbààgbà pátápátá, bí bẹbẹ tó ń ṣe bẹbẹ kí bẹbẹ tó máa bẹ, bí bólóde òkú ni ọba mi tó júde rẹ̀ ò ní hu gbẹ́gi láì fàbàdà, bí báàgì àràmàǹdà tó di nǹkan ayọ̀ òun ìdùnnú fẹ́mi Dókítà Ọlámídé àti àlejò mi pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń bẹ nílé agbára lónìí. Bí bojúbojú lọ́lọ́run ọba mi Èdùmàrè, òun náà ní bo àwọn ọ̀tá lójú kí kì í jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kan rere ayọ̀ ẹni, bí baálé àgbà fún gbogbo baálé àgbáyé àtàwọn tí ń bẹ lọ́run, bí bẹ́ẹ̀ ni tí sàmì sádùá ẹ̀dá jẹ́ tó. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, Ọlọ́run ọba mi Èdùmàrè tí í jẹ́ bẹ́ẹ̀ ni kó ṣe bẹ́ẹ̀ ni sí gbogbo àdúrà dáadáa eléyìí tẹ́ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ń gbà, ẹ̀ ṣàmì. Bí bọ̀rọ̀kìnní ni tí fún gbogbo bọ̀rọ̀kìnní ayé lówó, ọlà àti ìdùnnú, bí bọ́ládalẹ́, Ọlọ́run ọba mi tí ò ní jẹ́ kọ́lá ó ṣe bẹ́ẹ̀ kó lọ nílé mi Dókítà Ọlámídé àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá. Ẹ wò ó, ẹ jẹ́ ń dókè lọ́hùn, àmọ́ kí n tó dókè lọ́hùn, ẹni tó jẹ́ àlejò wa lónìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo eré Wúrà, ṣé ẹ rántí ẹni tí ẹ ń pè ní Mìdé Kútì? Ọlágara akọ ó yí máa ń wò ó pé wọ́n lè yẹn ṣe wọ́n ṣe báyìí, ṣé ó dàbí ẹni pé wọ́n bí imú ọkùnrin yìí ni? Kì í ṣe pé èèyàn kan ọkọ̀ lásán. A máa béèrè lónìí, wọ́n yẹ wọ́n bí imọ́ ni o, wọ́n yọ lọ ọkọ̀ ni o, kò tiẹ̀ yéèyàn. Wọ́n bá wò ó àṣẹ báyìí, ah, Mìdé can be disappointing. Kọlọ́mọ̀ ṣàánú. A lọ wo díẹ̀ nínú àwọn ipa tó kó nínú eré yìí. Bàbá ti wá wo èmi àti Mìdé Kútì nínú eré Wúrà Mi, ṣùgbọ́n torúkọ rẹ̀ jẹ́ Lanre Adédiwúrà, Pastor Cobra. Òun náà lájọ padà délé agodo. Ẹ wò ó, mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Ṣé ọmọ kan mo sọ fún ẹ? You came into our home, huh? And you are here deceiving my sister. We welcomed you.
Ọ̀ka ní sùúrù náà, di méjì ní náà.
Mide, stop embarrassing me now. Do I look like a child? What's wrong with you?
Ayaba kẹlẹ́wọ̀ ṣàánú. If I ever see you with me again, huh? I'll kill you. Àbí kẹlẹ́wọ̀ ṣàánú. Ẹ wo, ṣe lèmi náà yọ mi lójú kí sí ẹlẹ́wọ̀ Olódùmarè, kẹlẹ́wọ̀ ṣàánú. Ẹ ṣé mọ̀ kí ṣé rí èmi ò bóyá yà wọn kìíní yé ìjà ni, ṣé mo sì ń yọ̀gbọ́n tí làwọn mi ṣe pè mọ́ ni.
Mo ní ọmọ yẹ̀gùn lóòótọ́ ẹ kẹ́lẹ́ mọ̀ ṣàánú ẹ jẹ́ àròjù ọmọ onígùn Mr. Cobra, Pastor Mide. Àlejò mi ti ń bẹ ní agbára abọ́wọ̀ sí pẹ̀lú mi ní àyè ibi tí wọ́n wà, wọ́n sọ fún yín, ẹ máa wò wọ́n ketekete báyìí. Ọ̀yá, ẹ jẹ́ àdọ́dọ̀ àlejò mi. Ẹ mà káàsán o, Mide Kuti, Pastor Cobra.
Ẹ kú lè làkàrà lé, káwọn làkìrò ọ̀nà. Orúkọ tèmi ni Ọlárìnwájú ọmọ Adédiwúrà, ọmọ wọn nífẹ̀ẹ́ ò dáyé ibi ojúmọ́ gbé kọ́ ọmọ àìdúró kí wọ́n lè bàbá tóbi lọ́mọ àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ sọ̀ǹgá sọ̀ǹtòlá kí wọ́n nífẹ̀ẹ́ òtólú.
Kábíyà.
Ẹni dúró lọ́jọ́ ọjọ́ sí ẹ̀bọ̀rà burúkú ló bá rọ ẹ láṣọ ya ẹ̀gbọ́n. Ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ ẹ pé mo wá sórí ètò lọ́jọ́ tòní. Gbogbo tẹ́ ẹ ń wò wá nílé lóko nírìn àjò kò ní fọ́. Lágbára Ọlọ́run ọba, ọmọ ará yóò mọ yẹ yín sí, yóò mọ fún gbogbo yín lẹ́nu. Dókítà Ọlámídé, ẹ ṣé tẹ́ ẹ pè mí wá sórí ètò lọ́jọ́ tòní.
Àmàdúpẹ́.
Olúmídé Kútì tí gbogbo ayé mọ̀ lórí wúrà, òun náà rè.
Alágara kọ ẹ wọ ẹjẹ bẹ̀rẹ̀ láti àhín ṣẹ́rí ẹ sọ pé ọmọ wọn nífẹ̀ẹ́ òye nífẹ̀ẹ́ òdàyé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè pé bá mi ń kọ́ ń bẹ̀, Ọ̀ọ̀ni Ọ̀jájá, òòṣà fúnra rẹ̀, bàbá ń kọ́.
Ìpè Ọ̀ọ̀ni ẹ̀rù jẹjẹ mẹ́jọ làgbàjọ tí ń bẹ lápò ọ̀tún ọba, mẹ́jọ làgbàjọ tí ń bẹ lósì Ọ̀ọ̀ni, àgbàjọ di 16 tí ń bólúfẹ̀ gbìmọ̀ pọ̀. Àlàáfíà ní kábíyèsí ń bẹ.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ọ̀dà ẹni bá a bá wò dáadáa pé Ọlánrewájú ni bàbá àtìyá sọ yín, Adédiwúrà ló kọ bàbá tó bí yín lọ́mọ, àbí? Ọmọ Ìfẹ́ òye sì ní ọ̀làgbà pọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin náà wá sórí ètò yìí, torí kàmá yìí sì ní ta jẹ́ pé ẹ̀ ń bẹ lójú iṣẹ́ ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tòótòtò ní tọ̀tọ̀ ní tọ̀tọ̀ rí ní firigidi fín. Ọ̀dà, ẹ jẹ́ àwọ̀ báyìí, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ eré orí ìtàgé gẹ́gẹ́ bí Ògúnná Gbòǹgbò ètò ìtàwọn èèyàn wá mọ̀ yín sí báyìí? Ọdún wo lẹ bẹ̀rẹ̀?
Ìbéèrè tó lágbára lẹ bèrè yìí o, torí tí n bá ní kí n kà á lé ní méjì, yóò yà àwọn èèyàn lẹ́nu wípé ó ṣe wá jẹ́ ìgbà yìí ni àwọn èèyàn tó wá mọ orúkọ náà. Ọdún 25 tí mo ti bẹ̀rẹ̀ rè, 25 years.
Ẹ má bínú o, ọdún 25, 5 ó lé ní 20.
25.
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá, ó wá dé 25. Ọmọ tá a bí ń gbà náà tí ó ti bímọ tán nù.
Ó ti lọ lé ìyàwó.
Kábíyèsí Ọlọ́run Olódùmarè.
1998, mo lọ wo Ogun Awóyaya stage play kan ní ìgbà yẹn ní 97. Uncle Ògògó, ìyẹn Taiwo Òun ni wọ́n ṣe akéwì nínú ẹ̀ nígbà yẹn.
Taiwo Hassan.
Húlọ́bì lórúkọ ẹni tó direct ẹ̀. Ní ìgbà náà mo ṣì ń kiri ni, mo máa ń kiri ata nígbà yẹn. So mo wá ṣe sábàbí eré orí ìtàgé náà, mo gbé igbá mi sílẹ̀.
Ẹ kiri ata rí?
Lèmi náà wò ó, ó dùn mọ́ mi, inú mi dùn bó ṣe ṣe lọ́dún náà lọ́hùn. Mo ní, ah, eléyìí jẹ́ wù mí o, yóò wù mí láti ṣe. So mo wá ní láti lọ register, lọ darapọ̀ mọ́ wọn ní 98 officially pẹ̀lú Actors Guild of Nigeria, pẹ̀lú ANTP lọ́dún náà lọ́hùn. Ọdún náà mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń gbìyànjú ṣe personal training, mo bẹ̀rẹ̀ sí ń develop ara mi láti ìgbà náà bọ̀. Kò rọrùn láti rọ́mọ inú èkùrọ́ ṣòróró. Gbogbo ìlàkàkà mi, gbogbo ẹ̀ pàbó ló ń já sí ní gbogbo ìgbà náà, nígbà mi ò léèyàn tí wọn ò lára, tí wọn ò lẹ́nì kankan.
Ọlọ́run.
Nígbà mi ò lára, tí mi ò léèyàn kankan tí mo lè ké pé nǹkan tó wù mí ṣe rèé. A tún sanwó fún audition nígbà yẹn ní LTV 8, wọ́n tún gbá wa. A ṣáà ń gbìyànjú. Ìgbà tó tún tó ìgbà kan, a tún lọ sí AGN ní National Theatre, wọ́n ń pè bẹ̀ ní NCAC Hall. A máa lọ fún audition. Mo máa rìn láti Gbàgádà dé Yàyà National Theatre ń pè torí mo fẹ́ ṣe audition. Àmọ́ ṣé mo wí pé Nàìjíríà tá a wà yìí, kọ́nà ń ṣàánú wa ni, torí wọn kì í ṣe ẹni tó ń sọ òyìnbó tàbí èdè mìíràn yàtọ̀ sí èdè abínibí tiwa tó jẹ́ Yorùbá. Orúkọ tó bá rí, wọn kì í fún mi níṣẹ́. Tó bá ti lè rí Lánrè Adédiwúrà, wọn ní ọmọ Yorùbá lélẹ̀, wọn ò ní fún mi níṣẹ́. Gbogbo ìgbà yẹn má ṣàkílò àṣà give up. Mo rántí ní ọdún náà lọ́hùn, èmi àti Bàbá Tí, The now Baba T tó ń ṣe comedy. Èmi ni máa ń wọ́ Baba T lẹ́yìn báyìí tó yá, a gbọ́dọ̀ lọ fún audition, a máa làlùyọ́ ń bí. A ṣáà gbìyànjú, mo ṣáà ń gbìyànjú ẹ̀. Ìgbà tó tún yá, ó tún sún mi, mo tún bẹ̀rẹ̀ sí lọ darapọ̀ mọ́ eré orí ìtàgé the then Fẹ́mi Robinson tó jẹ́ village headmaster. Mo tún bẹ̀rẹ̀ sí ń ṣe lábẹ́ wọn, mo di director lọ́dọ̀ wọn. Àtúbẹ̀rẹ̀, mo tún fi bẹ́ẹ̀ lẹ̀, mo tún bọ́ sí broadcasting, mo tún lọ ṣiṣẹ́ pẹ̀lú Rave TV, Agatha Mata.
Ẹ má bínú, ẹ dúró níbi tẹ́ ẹ déhùn, ẹ dúró níbi tẹ́ ẹ déhùn, ẹ má bínú. Ìyẹn ni wípé ẹ̀yin náà ti ṣe iṣẹ́ agbọ́rọ̀káyé lórí ẹ̀rọ móhùnmáwòrán rí àbí lórí rédíò asọ̀rọ̀mágbèsì?
Lágbára Ọlọ́run Ọba.
Allahu Akbar. Lágbára.
Ah, ìgbà tó di 2017 ni mo resign officially because mo máa ń darí eré, mo dẹ̀ máa ń act, àmọ́ acting mi ò mú lókùnkúndùn ní gbogbo ìgbà yẹn. Mo máa ń believe pé mo wà more as a director, gẹ́gẹ́ bí olùdarí, ju òṣèré lọ.
Òṣèré lọ.
Nígbà tí mo wá resign ní 2017, tí mo fi iṣẹ́ lẹ̀, wọ́n pe kí ló kàn tá a tún mú báyìí, ni mo fi wá wò ó pé, ah, wo, jẹ́ ká tún mú eré orí ìtàgé yìí lókùnkúndùn sí ni mo tún fi bẹ̀rẹ̀. Mo dẹ̀ ṣe first iṣẹ́ mi ní ọdún náà lọ́ọ̀ ní 2018. Mo pe àkọlé ẹ̀ ní Àpasáyé. Gbogbo èèyàn ló fẹ́ràn Ẹ̀.
Ẹ̀yin lẹ ṣe iṣẹ́ Àpasáyé.
So mo wá ṣe iṣẹ́ Àpasáyé ní 2018, àmọ́ owó tí mo ná nígbà náà lọ́hùn ó lọ bí mílíọ̀nù 2. Mi ò rí mílíọ̀nù 1 pa padà.
Ọlọ́run.
Yìí tú ó tún da orí mi rú pé, ah, kí ni mo kí láti ṣe gbogbo eléyìí tá a fi mọ́ làlùyọ gan. Mo wá kúkú jókòó lé pé, "Ah, nígbà Ọlọ́run bá gbógo rẹ̀ dé, yóò buyọ̀." Mo wá bẹ̀rẹ̀ sí í ṣe àwọn iṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́, mò ń train àwọn èèyàn. Ìgbà tí COVID-19 wá dé, àfi bí ìgbà tọ́lọ́run fi ṣe sábàbí ni, torí ìgbà yẹn mo tó wá ronú jinlẹ̀. Mo ní àròjinlẹ̀ ní gbogbo ìgbà tá a ṣe COVID-19 lockdown yẹn pé kí ni mo tún fẹ́ mú ṣe. Mo wá fúnra mi ní target ọdún 5 ń pé jẹ́ kí n fi directing sílẹ̀ nà, jẹ́ n fi iṣẹ́ olùdarí eré sílẹ̀ nà, jẹ́ kí n mú òṣèré ṣíṣe, iṣẹ́ òṣèré ní ṣíṣe lókùnkúndùn 100%, kí n wá wo ibi tó máa padà já sí.
Kí la tún lè ṣe?
Ni mo fi wá bẹ̀rẹ̀ ní 2020 láti máa put ara mi out there as an actor. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó gbé mi dé after 3 years.
Ọ̀dà, ẹ yá ṣe é báyìí, a ṣe padà wá bẹ̀ ọ̀hún. Ẹ ó jẹ́ ohun tó yà mí lẹ́nu wípé Mídé Kútì Láńrewájú Adédiwúrà ó ti fojú winá gbogbo nǹkan yìí. Ẹ má bínú o, gbogbo ìgbà tẹ́ ń fojú winá yìí, ṣé ẹ ní àfẹ́sọ́nà àbí ẹ níyàwó àbí kò sẹ́nìkan tó ń sọ fún yín pé ṣé wọ́n yìí lè jẹ́ èèyàn báyìí pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ lẹ́ẹ̀ fojú rí?
Mo rántí ní Masha Kilo, mo ń kiri lọ́jọ́ yẹn náà ni mo fi lọ ṣe audition yẹn. Wọ́n ti fún mi ní role yẹn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò máa ń jẹ́ kí n fẹ́ sunkún bákan because mi ò lè gbàgbé ohun tí mi ò lè gbàgbé láyé mi ni.
Ọlọ́run.
Wọ́n ti fún mi ní role yẹn tán, producer kan wá dé pẹ̀lú ọmọ tiẹ̀. Wọ́n dẹ̀ pè mí padà wọlé, wọ́n gba script lọ́wọ́ mi, wọ́n dẹ̀ gbé fọ́mọ yẹn.
Allah Allah.
Mo wora mi títí, àmọ́ ṣe rí nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé yìí, tó bá ti fi Ọlọ́run Ọba síwájú, bó pẹ́ bóyá ọ̀nà á padà sí. Ọlọ́run Ọba kì í gbàgbé.
Bẹ́ẹ̀ ni.
Kò gbàgbé èèyàn, kò gbàgbé ẹnìkankan. Àkókò ló yàtọ̀, àsìkò oníkálukú dẹ̀ mọ́ padà dé. Èṣù ò gbé yóò sapá tiẹ̀ láti rí wípé òun kú ẹ lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ tó o bá ti mọ̀ pé ilé tí mo yàn láàyò iṣẹ́, ọ̀nà àbáyọ wà ń bẹ̀, tó o bá ń tẹ̀, ó di dandan. Wọ́n ní alágbẹ̀dẹ tó lurin lójú kan ni.
Ó ní ohun tó rí.
Ó ní ohun tó fẹ́ mú jáde níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ àìmọye àwọn èèyàn ti fi bú mi. Kódà àwọn àfẹ́sọ́nà tí mo ti ní sẹ́yìn, wọ́n ti fi bú mi kí ni ewé làkàkà, àwọn tó jẹ́ celebrity gan-an, kìíní kan ló jẹ́ lọ́wọ́ nǹkan míì ṣe.
Ọlọ́run.
Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Bí ó bá jẹ́ ìwọ̀nba tí mo rí náà rèé tí ọlọ́jọ́ fi dé tí ò ní dé ní kíákíá.
Kò tí ẹ̀ ní dé.
Mo dúpẹ́ wípé èmi náà mo fi orúkọ mi àti tẹbí mi sí ẹnu oníkálukú láti sọ wípé, ah, ọmọ ìyá aláta ọjọ́ sí, ó máa padà di ìlú mọ̀ọ́ká.
Àmàdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Dókítà Ọlámídé, ògo ni fọlọ́run lókè ọ̀run. Kó tó di pé ń béèrè ìbéèrè míì lọ́wọ́ yín, Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tẹ́ yìí ó sì fẹ́ mẹ́kún wá fẹ́mi náà, torí mo máa ń wò pé ṣérú wa yìí náà, ọmọ ìyá ẹlẹ́ja lásán lásán, ẹ mọ̀ pé mi máa sọ fún yẹ̀yìn ará ilé, ọmọ ìyá ẹlẹ́ja lásán lásán, ṣáyé lè máa gbọ́rú wa yìí náà ṣá. Ẹ bẹ̀rẹ̀ látòrí rédíò kan sí kejì sí kẹta sí kẹrin sí karùn-ún, ẹ bá wà náà rèé. Ẹ má Mọ̀dé Kùtì tẹ́ ń wò yìí báyìí. Ẹbí mo sọ fún yín, mo sì tún sọ fún yín pé nígbà tí ọba fi dọ̀rẹ̀ sí ń bọ̀, èmi àti gbajúgbajà olórin Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù, àǹtí tuntun pè mí pé dókítà aláǹbọ̀ wá sọ́dọ̀ rẹ̀ sẹ̀ ǹjẹ́ ọ̀tán. Ẹ̀yin náà ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má rẹ̀wẹ̀sì. Ọ̀dà ẹ̀ Ọlárẹ̀wájú Adédìwúrà, tá a bá wò ó lọ, tá a bá wò ó bọ̀, ẹ kópa nínú eré tí wọ́n pè ní Ìtura náà. Bó o lẹ ṣe rìn ín tó fi wá di pé ẹ wá di ẹni tí ó kópa nínú eré Ìtura?
Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ọba Láwùrábí, ọba tó ní ṣíṣe lọ́wọ́ tó jó ṣeé ṣe. Torí mi ò ṣáà mọ̀ wípé Ọlọ́run tún lè ṣí ìwé ìrántí kàn mí. Ní ọdún kan sẹ́yìn, mo ti ro àròkàn, mo ti ro àròpin. Kódà mo ti rò pé mi ò lè jẹ́ nǹkan kan nínú industry.
Jésù Olùgbàlà.
Lateef Adédìméjì, òun ló pè mí lọ́dún náà. Ó ní, "Ọ̀rẹ́ mi, mò ń rà àwọn post yẹn, kí ló ṣe ẹ́?" Ó ní kò sí nǹkan kan. Ó tẹ̀ mí nínú dáadáa. Ó wá bá mi sọ̀rọ̀ lọ́dún náà, ó ní, "Ah, Ọlárẹ̀wájú, dẹ̀ máa wo, ògo ní ẹ o."
Lateef Adédìméjì ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó ní ògo dẹ̀ ní ẹ o, má wàá give up, tún tẹra díẹ̀ sí, tẹra mọ́ díẹ̀, ìgbà díẹ̀ ló kù. Ọ̀rọ̀ tí mò ń sọ yóò ti wọ 6 years. Mo ní kò burú, mo bẹ̀rẹ̀ sí ń tẹ̀. Now, mo tún wá dúpẹ́ lọ́wọ́ ẹnìkan tó ń pè ní Bógúnbẹ̀ Paul Adésínà, olùdarí eré ni.
Mo mọ̀ wọ́n.
Nígbà tí 2020 tí mo decide pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa mú eré òṣèré ní òkúnkúndùn, òun ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbàgbọ́ nínú mi pé, ah, bọ̀bọ́ yìí, ó ní ẹ̀bùn. Màá fi Èkó sílẹ̀ lọ sí Ìbàdàn lórí kò sí owó láti lọ fi prove point pé mo lè ṣe.
Ẹ fèkó lẹ̀ lọ Ìbàdàn kẹ́ẹ̀kan lè fi sọ pé mo lè ṣe kinní ìṣá.
Mo lè ṣe kinní ìṣá.
Allah, Ọlọ́run.
Nígbà tí mo wá ṣe ẹ̀, scene kan péré ni mo ṣe fún Gbógunbẹ̀ nínú Alágogo Idẹ. Gbogbo èèyàn ló ń pariwo pé àhá, ó kọ̀ fojú hàn lẹ́ẹ̀kan ṣoṣo ló ṣe tó yìí. Ibẹ̀ ló ti wá dín pé àwọn èèyàn náà wá ní, ah, bọ̀bọ̀ yìí, ah, ẹ máa fún ní sub lead, ẹ máa fún ní lead. Ah, lèmi náà bẹ̀rẹ̀ sí ń gbà. Then ó ní ìyá kan a máa ń pè ní FM Destiny Production. Àwọn náà bẹ̀rẹ̀ sí ń gbé mi gẹ̀gẹ̀. Kí n tó mọ̀, John Lees Films yìí wá, mo bẹ̀rẹ̀ sí ń darí eré fún wọn, bẹ̀rẹ̀ sí ń ṣe. And mo wà lórí set Bógúnbẹ̀ náà ni à ń ya Olúkòso lọ́wọ́ ni wọ́n ti pè mí láti Africa Magic ni pé wọ́n fẹ́ ya iṣẹ́ kan. Kó tó di ìgbà yẹn, Bọ́láńlé Austin Peters ló ti ń bá wọn ṣeré orí ìtàgé gangan, stage play, àti ṣe Death and the King's Horseman nígbà yẹn. So Bọ́láńlé náà ti fún mi ní àyè, wọ́n ti ṣáyè lẹ̀ fún mi láti máa express ara mi. So bó ṣe pè mí nìyẹn pé wọ́n nídìí mi fún iṣẹ́ báyìí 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 o. Ah, mo ní o tó, kò burú. Ìyẹn ni mo sì ń retí lọ́wọ́. Mo wà lórí iṣẹ́ kan pẹ̀lú Làlá. Làlá jẹ́ bí ẹ̀gbọ́n fún mi ní industry, ẹnìkan tí mo lè gbọ́rọ̀ sí lẹ́nu anytime, òun náà nìyẹn.
Ìyẹn Làlá náà.
Làlá.
Ọ̀dà.
Mo wá wà lórí iṣẹ́ kan pẹ̀lú wọn. Ìyẹn Muyideen, mo wà lórí iṣẹ́ kan pẹ̀lú wọn. Àti fẹ́ ṣiṣẹ́ yẹn tán ní last year June ni wọ́n pè mí pé kí n wá fún audition Wúrà. Àti Wúrà àti Ìtura, àti Wúrà àti Ìtura, wọ́n wá fẹ́ já mọ́ra wọn.
Papọ̀.
August ló yẹ káwọn méjèèjì bẹ̀rẹ̀. Mo wá dẹni tó fẹ́ select pé èwo ni mo fẹ́ múnú méjèèjì.
Ah, ẹgbẹ́ lọ́wọ́n ọba tóbi.
Àmọ́ nǹkan tọ́lọ́run bá ti kọ sílẹ̀ kò lè tà sí.
Ẹgbẹ́ lọ́wọ́n ọba tóbi.
August tó yẹ kí Wúrà bẹ̀rẹ̀, wọ́n move ẹ̀ sí October.
Aláò Aláò.
Àwọn Ìtura bá pè mí ní pé character tí máa play Bódìjà, ó máa kú ní ọ̀sẹ̀ kẹsàn-án. Ó dẹ̀ ń bọ́ sí 2 months plus. Ó mì ní pé by October, first week in October, màá ti ṣetán pẹ̀lú wọn.
Ẹ ti parí, ẹ wà lọ bẹ̀rẹ̀ Wúrà.
Orí set Ìtura, orí set Ìtura ló ti pè mí pé mo ṣe audition lẹ́ẹ̀méje lórí Wúrà kó tó di pọ́n finally sọ pé, ah, Ẹni ló máa play Mide Kuti.
Ẹ má bínú, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ àárín òun, ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ àárín òun. Ọlánrewájú Adédiwúrà, wọ́n dán yín wò, ẹ ṣe ìdánrawò lẹ́ẹ̀méje kó tó di wípé wọ́n gbà yín pé kẹ́ ẹ ṣeré wúrà.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀gá, ẹ tẹ̀wájú.
Bẹ́ẹ̀ni. So lẹ́yìn ẹ̀keje tí mo ṣe, mo ti fẹ́ẹ́ ṣe tán lórí Ìtura, ló pè mí lọ́jọ́ náà pé o kú oríire o, o ti gba role Mide Kuti. Bí character mi ṣe ń kú lórí Ìtura ni mo ṣe ń bọ̀ nífẹ̀ẹ́ láti wá bẹ̀rẹ̀ Wúrà. Bọ́lá ṣe ṣe tó fi di wípé mo ṣe iṣẹ́ méjèèjì nìyẹn. Ó wá jẹ́ iṣẹ́ àkọ́kọ́ tó máa jẹ́ 260 episodes tí màá ṣe.
260 episode náà ló wà nínú Wúrà tá à ń sọ yìí.
Ìtura.
Àṣà àti ẹ̀ tí ì débi kan lọ́ba tán. Ada.
Drama ẹ̀ ṣe bẹ̀rẹ̀.
Mide Kuti, èyí Ọlánrewájú Adédiwúrà, ẹ jẹ́ wò báyìí, ẹ ti ní àwọn ìfojúwiná tó pọ̀ dáadáa, àmọ́ kí ni ohun tó wá ń fún yín lóore ọ̀fẹ́ tó jáyọ̀ yín tẹ́ fi ń tẹ̀ wájú, tẹ́ fi ń tẹra mọ́? Owó ọ̀yọ́, nǹkan kan ọ̀yọ́, ẹ̀gán dé, àbòsí dé, ọ̀pọ̀lọpọ̀ ń fi yín lẹ̀, síbẹ̀síbẹ̀ tẹ́ wá tẹra mọ́, kí ni ohun tó jẹ́ àfojúsùn yín gà àti ayọ̀ yín tẹ́ fi tẹra mọ́?
Ṣẹ̀rí, tá a bá pòkó lómi fájá, tá a pòlòǹgbò olóyin fẹ́kùn, Ajá rẹni tó máa gbé tiẹ̀ wá fún.
Kábíyèsí. Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ó gbé tẹkùn fẹ́kùn ńlá àmọ́. Èdùmàrè ti pòkó olómi fún mi, mo ti mọ nǹkan tí mo ní, mo ti mọ nǹkan tí mo lè ṣe. The only reason kọ́nà má jẹ́ kára gbé mọ́yàn ná ṣe rí, ẹni tó bá ní àrà tí ò rí bí dára sí, àrà padà gbé mọ́rú ẹ̀ nù ni.
Bẹ́ẹ̀ ni.
Bí ìgbà téèyàn lóyún tí ò rí yàn, tí ò rọ́mọ fi bí. Nǹkan tó ń gbénú mi pọ̀ ju kí n jókòó sójú kan lọ.
Pé kẹ̀kàn gbà kámú, ẹ̀ lè gbà kámú.
Àrà yìí ń dà mí láàmú débi wípé gbogbo ọ̀nà tí mo lè gbà ni mo gbà.
Ẹ jẹ́ àdókè lọ, mo fẹ́ kẹ́ ẹ sinmi ìṣẹ́jú àáyá 10 yìí, 10 seconds ni mo fẹ́ kẹ́ ẹ sinmi. Tẹ́ ẹ bá wá sinmi 10 seconds tán, ká tún ṣe bẹ́ẹ̀, ká tún tẹ̀ wájú. Ẹ̀yin ará ilé, ṣé ń gbọ́ báyìí? Mide Kuti rèé o, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Dókítà Ọlámídé, fún gbogbo ẹ̀yin tẹ́ ń wo orin Dókítà Ọlámídé, Ọlọ́run ọba ni ẹ bá wo YouTube Dókítà Ọlámídé TV, ẹ bá ń bẹ̀ lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì ní ìpolówó ọjà ilé yìí tẹ́ fẹ́ ṣe bẹ́ẹ̀, tẹ́ fẹ́ gbé fún wa, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ pè Dókítà Ọlámídé lẹ́yìn ètò, wọ́n fi nọ́mbà Dókítà Ọlámídé, wọ́n fi léde fún yín lójú òpó ayélujára àti lójú móhùnmáwòrán yín eléyìí tẹ́ wà ń. Ẹ káàbọ̀ padà, Ọlánrewájú Adédiwúrà. Bó o níṣẹ́ ti sinmi?
Ṣeun. Ah, dáadáa.
Ọ̀dà, ẹ já bọ́ sórí eré wúrà ní pápápá. Kí ni àwọn ìdojúkọ tó jẹ́ wípé ẹ rí tẹ́ wò pé ah, bóyá àwọn ò tí ì ṣe eléyìí rí, bó ní ti ṣe, àbí eléyìí ọ̀dà bẹ́ẹ̀ ni kò fẹ́ le díẹ̀, àbí ah, eléyìí èmi ò lè ṣe o? Kí ló kí bó lẹ ṣe, bó lè rí wúrà, bó ló ṣe rí lára yín báyìí?
Ọ̀rọ̀ mi dàbí ẹni tó ti ń wá ààyè láti ṣe nǹkan tẹ́lẹ̀dùà wá gbé kò láyà. Ṣé mo pé ṣé owó tó máa fi ṣe ó máa yàtọ̀ sẹ́ni tí ó kàn yàbá. Mo ti ń wá àǹfààní tí màá fi ṣe àwọn nǹkan ohun mèremère tí Ọlọ́run gbé sí mi nínú gẹ́gẹ́ bí àrà. Character tí mo wá play yìí, ó fún mi ní àǹfààní láti jẹ́ gbogbo nǹkan tí mo fẹ́ jẹ́ nínú ẹnìkan.
Jésù Olùgbàlà.
Èyí tó wá ṣe bí nǹkan ó fẹ́ le jù nínú gbogbo ẹ̀, òun ni láti ṣe bí ọ̀mùtí. Ní àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ rí scene tí màá ti ṣe bí ọ̀mùtí, mo wúra mi, mo ní báwo mo ṣe fẹ́ ṣe é tí yóò fi jọ tòótọ́ lójú àwọn aráalé. Ó wá yà mí lẹ́nu wípé lẹ́yìn tí mo ṣe tán, àwọn èèyàn wá gbà á bí igbá ọtí.
Ayabayabaya.
Ah, Àwọn máa like tí Cobra bá mutí yó bó ṣe máa ń ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ó dá tẹ̀wọ́gbà.
Àdúpẹ́.
Èmi ní ìbẹ̀rù lọ́kàn nígbà tí mo gba róòlù yìí. Ṣe rí, bí èèyàn bá gba iṣẹ́, nǹkan méjì ni nínú kí iṣẹ́ yìí tà ẹ́ àbí kí iṣẹ́ yìí kí ó parí gbogbo ìrìn àjò ẹ̀.
Ìrìn àjò rẹ.
Bó o bá ṣe dáadáa, àwọn èèyàn á ní ibo ló ti ríru eléyìí, rádaràda ló kàn ń ṣe. Ṣe mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀, ìrìn àjò ẹ ti ń dópin bọ̀ nìyẹn nínú iṣẹ́ eré orí ìtàgé.
Ó ti ń wọ́ díẹ̀díẹ̀.
So ẹ̀rù kan tó ń bà mí ní pé, Olúwa, mo dúpẹ́ o ti ṣe o, mo ti rí iṣẹ́ ìgbà o. Bá a ṣe wá ṣe tí ó mọ̀ fi jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ aráyé, ọ wá kù sí ọ lọ́wọ́.
Ìyẹn ní bẹ́ẹ̀ náà mọ́ gbàdúrà.
Dúró ń pé mo ti gba iṣẹ́. Adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí ni.
Ọlọ́run.
Aṣòro ṣe bí ohun tọ́lọ́run ọba ò lọ́wọ́ sí.
tí ò Lọ́wọ́ sí.
Àbọ́lọ́run ọba ló dérí ẹwà fákòkò tí ò fi ní ráìvà. Ẹgbẹ́ ọba ti fi tọ́lọ́run ṣe, ó di dandan kọ́nà òṣì.
Bẹ́ẹ̀ni. Ọ̀dà, ẹ jẹ́ n béèrè béèrè yìí kó tó di pé sọ fáwọn èèyàn pé kí wọ́n máa pè wọlé. Láàrin Adédiwúrà, ẹ dákun, bó o ní wúrà gangan gan? Mo rántí àkókò kan tẹ́ ẹ sọ pé wọ́n fẹ́ lọ ṣe báyìí fún wúrà, wọ́n fẹ́ lọ ṣe báyìí fún, mo sì mọ̀ pé òun náà máa wò yín. Bó o lọ ṣe ṣéǹgà tí tẹ́ ẹ kúrò lórí eré orí ìtàgé nǹkan, kí ló padà ṣẹlẹ̀?
Ṣe rí, mi ò tí ì bá irú àwọn òṣèré tí mo bá ṣiṣẹ́ báyìí ṣiṣẹ́ rí. Èmi àti wọn ìpàdé rí ní orí iṣẹ́ kankan, gbogbo wọn tá a jọ ń ṣiṣẹ́ yìí, títí kan Uncle Yomi Fash-Lanso.
Fashlanso.
Orí ibí ni gbogbo wa ti mọ́ra, gbogbo wa dẹ̀ fọwọ́ wẹwọ́. Inú mi wá dùn wípé oníkálukú ṣe iṣẹ́ wọn, mú iṣẹ́ wọn lókùnkúndùn.
Lókùnkúndùn.
Débi wípé àwọn èèyàn máa ń rò wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú eré yìí ó ń ṣẹlẹ̀ ní ojú ayé.
Ìta.
Ṣe rí, bá a ṣe ń ṣe níta ó yàtọ̀ sí bá a ṣe ń ṣe tá a bá dórí orí ìtàgé.
Ó yàtọ̀. Ó yàtọ̀.
Ọ̀rẹ́ gidi ni gbogbo wa bá a bá ṣe tán o.
Ó yàtọ̀.
Ọ̀rẹ́ gidi ni gbogbo wa o. Kódà bọ́ bá gbóúnjẹ sílẹ̀, èmi àti Wúrò jọ tọwọ́ bọ̀ tá a mọ̀ jẹ́ báyìí.
Àti Yámidé náà. Àti Yámidé.
Àmọ́ tó bá Tó bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe o. Àti dọ̀tá nìyẹn tá a bá ti débi iṣẹ́.
Allah.
Ọ̀tá mi rèé, èmi ṣe báyìí, bọ́rọ̀ iṣẹ́ ìṣègbà ni. Àmọ́ tá a bá ti ṣe tán báyìí, kódà àwọn èèyàn kan máa ń sọ wípé ṣé kìí ṣe pé wúrà burú lójú ayé bí ó ṣe burú ní orí ìtàgé?
Mo rí
Ó kò wá rí bẹ́ẹ̀. Ah, bẹ́ẹ̀ bá rí wúrà lójú ayé, kódà wúrà ò lè dá pa, kò lè dá pa áyán. Kò lè dá pa áyán.
Wọ́n ṣe ń lé kókókó tí ó sì báyìí kó kà.
Tó bá ń wọ ẹni tọ́lọ́run kẹ́ tí ó dùn bá dòwò pọ̀, òun ni wúrà jẹ́.
Allah.
Kò sẹ́ni tó ní wúrà lọ́rẹ̀ẹ́ tó kábàámọ̀.
Tó kábàámọ̀.
Sọ fún gbogbo àwọn tí wọ́n wọ DM ẹ̀ tán ní ó burú, ó ṣe kínní kan, inú eré ni o. Bẹ́ẹ̀ bá rí wúrà ní ojú gbangba, ẹ gbàgbé, ẹ mọ̀ ọ̀bọ náà kó máa gbérò ọ̀rẹ́ bẹ́ẹ̀ kò yín ni.
Nínú eré ni. Allah.
Ọ̀rẹ́ téèyàn fi ń gbàdúrà fún ọ̀rẹ́, òun ni wúrà.
Àdúpẹ́, àdúpẹ́. Ẹ kó tó di pé a máa gbé pè báyìí, gbogbo ẹ̀yin aráalé, ẹ láǹfààní láti máa pè wá wọlé. Nọ́mbà tẹ́ ẹ sì pè wá wọlé sí yóò máa wà lójú móhùnmáwòrán yín báyìí báyìí. Tẹ́ bá ti wá pè wọlé, ntẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ti rí nọ́mbà tẹ́ ẹ máa pè sí ńbẹ. Àwọn èèyàn ti pọ̀ ńbẹ, àmọ́ kó tó di pé ń gbé ìpè àkọ́kọ́, ẹ rí i dájú pé ẹ tẹ̀lé àwọn ìlànà àti òfin tá a ti jọ fi kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá pè wọlé, ẹ tẹ̀lé àwọn ìlànà ọ̀hún kó má dàbí ẹni wípé a mọ̀ jára wa, ká má mọ̀ jára wa. Kó tó di pé wàá gbé pè àkọ́kọ́, Ọlárẹ̀wájú, ẹ̀yin àti mọ́mì mi dé, ìyá mi dé, màámi, bó o ní màámi, bó o lẹ ṣe ń ṣe màámi lójú ayé? Nítorí kò yé mi, màámi nínú eré, ṣé màámi náà ní lójú ayé?
Ṣé wá rí ẹ wo Ní tilẹ̀ tọlọ́run, ó ti wá mọ́ mi lára débi wípé ní ìta, màámi mò ń pè wọ́n, màámi mo ṣe ń pè wọ́n, because The way tí a ṣe wọ inú iṣẹ́ yẹn, gbogbo ẹ̀ wá dàbí ìgbà tí ẹ pé ẹbí mi gangan ni mò ń bá ṣiṣẹ́. Màámi náà mò ń pè wọ́n káàbà Tiẹ̀ sí lórí iṣẹ́.
lójú ayé. Ọ̀dà.
Àbí kí n ní ìyá mi dé.
Ọ̀dà, ah, ẹ jẹ́ ń gbé pè yìí. Hello. Àbá òrèbété òrèbété, ẹ jẹ́ ń gbé mi, ìmí ti wà ń bẹ̀. Hello.
Hello.
Ṣọwọ́yá.
Lọ́wọ́ yẹ ẹ ǹlẹ́, ẹ ṣe hello.
Tálà bá sọ̀rọ̀ láti bo?
Ẹ káàsán, ẹ káàsán o.
Ẹ káàsán.
In fact, àlejò tẹ gbé wá yìí, ó dùn mọ́ wa gan o.
Ah, àdúpẹ́. Kí ló kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè?
Mr. Adékúnlé láti Kẹ́ńjì.
Láti Kẹ́ńjí ní ẹ̀tẹ̀ iwájú.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń gbàdúrà kan fún Mùdé.
Bẹ́ẹ̀ni. No, in fact, àlejò. Fún ta ni?
Hello, hello, hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán. Tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Orúkọ mi ni Àyìndé láti Sango.
Láti Ṣàngó Ọ̀tà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń gbàdúrà kan fún Ọlánrewájú Adédiwúrà.
Mr. Ọláyíwájú, kò ní bàjẹ́ fún yín o.
Àmín.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á dẹ̀ parí iṣẹ́ yín.
Àmín, àmín.
Ẹ̀ṣẹ̀ iṣẹ́ nínú tí mo ń ra ẹ̀. Mo ra ìṣe ẹ̀gbọ́n fún ọmọ mi in fact. Mo ti wò tán gan báyìí. Mo sì ń wíṣ àfipá tó lórí ẹ̀.
Ẹ tẹ̀ lè wò tán báyìí.
Mo ti wò tán o.
Ọ̀dà, ẹ jẹ́ kí tẹ.
Bàjẹ́ fún mi tuntun mọ́ láì fún mi Ọlọ́run.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ lè wò tán báyìí. Ẹ lóò sọ́wọ́ yá.
Ẹ kú ètò.
Ọlọ́run ní tò bàbá.
Dr. Olamide Abdulrasaq tuntun láti Kẹ́ńjì.
Láti Kánjí, ẹsẹ̀ iwájú sà.
Mo kí ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú. Ọlárẹ̀ ọmọ ọlọ́wájú sí mi o.
Àmín.
Ó tẹ̀ bẹ̀rẹ̀ ní lágbára Ọlọ́run. Báwọn tó ń wò wájú tó tó yẹn wọ́n ní oṣù tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àmín o.
Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀.
Àmín o.
Ìbànújẹ́ ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ̀ o.
Àmín o.
Orí ó sàn débi rẹ̀.
Àmín. Ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ gbé tẹlòmíì. Ẹ lóò ṣọwọ́ yá. Hello. Hello. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, iná ló jẹ́ kí orí bó ti rí òun. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ tàbí kẹ́ ẹ sún kúrò ńbẹ̀ pátápátá. Àkókò wa ó sì ń ṣe bẹ́ẹ̀, ó ń kó wa ní papá mọ́ra. Ẹ jẹ́ gbé tẹlòmíì. Hello, ṣọwọ́ yá o. Hello. Èyí ò ti rí bété. Ẹ bí pè ṣe ń já ìpè yìí, ẹ má wàá jẹ́ ká fúnra wa ní gbódídí ṣán. Ẹ jẹ́ á máa ṣe é ní pápápá. Hello. Hello. Ẹ̀yin náà ò yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Mo sì ti sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ti yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ó ṣeé ṣe ká máa já ara wa. Ẹ jẹ́ máa béèrè ìbéèrè yìí lọ́wọ́ Ọlánrewájú Adédiwúrà. Wọ́n gbé pè yín, mò ń bọ̀. Ọlánrewájú Adédiwúrà, kí ni àfojúsùn yín síwájú sí i nínú eré orí ìtàgé? Àwọn wo lẹ fojúsùn pé mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ ju lágbájá lọ, mo fẹ́ ju tàmàdò lọ nínú eré orí ìtàgé yìí?
Ṣẹ́rí, mi ò lè sọ pé èèyàn kan pàtó. Fún gbogbo ẹni tó bá ti làlùyọ lórí iṣẹ́ eré orí ìtàgé, tó bọ́ ẹbí, tó bọ́ ará, tó bọ́ ọ̀rẹ́, tí iṣẹ́ yìí dẹ̀ jẹ́ kí orúkọ ẹ̀ kó lọ òkè òkun, kó jágere, irú ẹni bẹ́ẹ̀ mo fẹ́ dàbí. Mi ò fẹ́ sí lára àwọn tí ọ̀rọ̀ wọn dàbí ẹni tó kọjá, ejò tó kọjá lórí àpáta tí ò nípa.
tí ò Nípa.
Fẹ́ dàbí gbogbo èèyàn tí orúkọ wọn tó ti ṣe nǹkan mèremère ní dáadáa nínú industry. Torí máa sọ pé lágbájá báyìí mo fẹ́ dàbí, ohun tí mo fẹ́ dàbí ẹ, tẹlòmíì náà tún ju tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, àmọ́ ní dáadáa mo fẹ́ dàbí gbogbo àwọn aṣíwájú mi tí wọ́n ti fi kíní kọ́lé mọ́lé, tó ti fi iṣẹ́ yìí ralẹ̀ mọ́lẹ̀, tó ti fi tọ́ ọmọ, tí wọ́n sì fi ń tọ́ gbogbo ẹbí, tí wọ́n sì fi ń ṣe dáadáa fún gbogbo èèyàn jákèjádò
àgbáyé. Ọlọ́run wàá ṣe bẹ́ẹ̀. Ẹgbẹ́ mo ní àtẹ̀jíṣẹ́ kan ní àyín. Mo ti sọ fáyìn èèyàn tẹ́lẹ̀ pé wọn ò ní máa ka àtẹ̀jíṣẹ́ torí pé wá láti orílẹ̀-èdè Burkina Faso ní, bíbẹ̀ kọ́ n ò ní kà á. Ẹ̀ kì í ṣe èmi iná ni mo fi òfin wọn lẹ̀, a lè máa gbé pè Lórí ẹ̀ ká tún máa gbé àtẹ̀jíṣẹ́. Ẹ bàbá wa Adéníyì láti orílẹ̀-èdè Burkina Faso, mo ti rí ẹ. Kì í ṣe Dókítà Ọlámídé náà ní í já ìpè yín o, kì í ṣe Dókítà Ọlámídé, èrò náà ló pọ̀ lórí rẹ̀ báwọn. Mídé Kútì nínú eré wúrà tí ó jẹ́ Láńrewájú Adédiwúrà, ẹ jẹ́ ń gbé pé ẹyọ kan sí kó tó di wípé ń béèrè béèrè yìí lọ́wọ́ yín. Ẹ lóò ṣọwọ́ yá.
Kọ́pà, kọ́pà.
Calm down.
Àgbà plenty.
Ó kọ̀.
Ó pọ̀.
Tálà bá sọ̀rọ̀ láti bo?
Ayọ̀ ló ń sọ̀rọ̀ láti Ìjókòó.
Ìjókòó Ọ̀tà.
Ẹ.
Àdà ẹ tẹ̀wájú ní pápá, ẹ bá ń gbàdúrà fún kọ́bùrà yín.
Kò ní bàjẹ́ fún kọ́pà o.
Àmín o.
Ọmọ Bámidé. Màmí ń gbọ́. Màmí ń
Àlàáfíà ni màámi wà o.
Àlàáfíà ni màmí wà. Ẹ ṣeun, adúkẹ́dúkẹ́, ẹ ṣeun. Ẹ wò kọ́ lọ́rọ̀ ẹ ṣàánú. Mídé Kùtì, kí ló dé tó yẹ pé ẹ̀yin náà olórúkọ púpọ̀ nínú eré ẹyọ kan, bọ̀dà kọ́bùrà, ẹ̀yin náà ní Mídé, ẹ̀yin náà tó àpáìtọ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ ẹ bá mi ṣe bẹ́ẹ̀, ẹ bá mi gba àwọn aráalé tí wọ́n jẹ́ ọ̀dọ́ bíi tìyín níyànjú lórí iṣẹ́ tí wọ́n yàn láàyò, bí ẹ ṣe rìn káwọn náà lè rìn, kọ́lọ́hún ó lè gbà ṣàkóso. Ẹ bá ń gbà wọ́n ní ìmọ̀ràn kẹ́ tó máa lọ.
Ẹ̀yin, àmọ̀ràn mi ò pọ̀ bí kò ṣe wípé dúró ti Ọlọ́run kó o tó dúró ti èèyàn. Èèyàn á máa já ni kulẹ̀. Àkàìmọye ìgbà lèèyàn ti já mi kulẹ̀. Ìgbà tí mo tó rántí wípé adúró tolúwa ni ò kí ń jogún òfo ní ọ̀nà tó ṣí. Èèyàn lè ṣèlérí kó má múṣẹ, àmọ́ Ọlọ́run ọba lọba tí ń ṣèlérí tí sì ń múṣẹ. Mo ní àwọn ọ̀rẹ́ tí wọ́n ti ṣe dáadáa, mo ní àwọn èèyàn tó ti ṣe dáadáa, àmọ́ gbogbo wọn dà? Nígbà tí ògo wá dé ló wá ń dàbí ìgbà tó jẹ́ pé gbogbo wọn ń pè á, mo mọ̀ á, Mídé, mo mọ̀. Wọ́n á wá pè sórí fídíò, wọ́n á fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ọmọ Mídé. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi Ọlọ́run lè fi èmi náà sí irú ipò bẹ́ẹ̀.
Àdúpẹ́.
Mo dúpẹ́.
Àdúpẹ́, àdúpẹ́.
Àmọ́ ní gbogbo nǹkan tó bá wá ń ṣe náà, rí i dájú wípé bí àǹfààní ò bá tí ì yọ, máa gbáradì, torí tí àǹfààní náà bá dé tán, kó má bàa pàdánù rẹ̀. Ẹ kò tí ì sáǹfààní fún mi, mi ò ríṣẹ́ gbà, o ò wá gbáradì rárá. Níjọ́ àǹfààní bá wọlé dé tán, ǹjẹ́ o máa ní okun àti agbára àti irú ohun tó nílò láti fi ṣe nǹkan tó fẹ́?
Tọ́ ẹ ṣeun.
Kí gbogbo oníkálukú kọ́ dẹ̀ gbogbo nǹkan tá a bá dẹ̀ ti ń ṣe láyé yìí náà, ẹ jẹ́ á máa rántí ibi tí gbogbo wa ti ṣẹ̀ wá. Ẹkùn ní gùngùn kó mọ́ níbi tó kùn ti ṣẹ̀ wá.
Tọ́ ọ̀dà ẹ ṣeun.
Nínú gbogbo nǹkan tá a bá lè ṣe láyé yìí, ẹ jẹ́ á máa rántí ilé, ẹ jẹ́ á máa rántí ibi tá a ti wá.
Ká máa rántí Tá a ti wá. Ẹ ṣeun.
Èmi ò lè fọwọ́ sí júwe ilé bàbá tó bí mi lọ́mọ tí bí mo ṣe fẹ́ ní exposure tó láyé yìí.
Tó bí yín lọ́mọ.
Ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire ni mí níbikíbi, níbi gbogbo.
Ẹ ṣeun, adúpẹ́. Mídé Kútì Ọlárẹ̀wájú Adédiwúrà, lágbára Ọlọ́run, ìbànújẹ́ òní dé bá yín, wájú wájú lẹ̀ ẹ́ máa lọ títí ọjọ́ mi ìtàtúnjọ máa pàdé, torí àtún máa gbé yín wá lórí ètò yìí. Tẹ́ bá sì ti wá sí ìlú Àbújá yìí, àtẹ̀ gbé yín wá sí ìlú Àbújá yìí, olúùlú ilẹ̀ wa. Títí ọjọ́ mi ìtàtúnjọ máa pàdé, lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Àgbè mi ṣetán relé ìdára, àlùkò mi ṣetán relé ìkọ̀tún, lékèlékè mi ṣetán òun relé ìkẹfun. Dókítà Ọlámídé MC tó gba skiyaski miski yaski ẹgbẹ́ yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtọ́ níjọba of ìjọba kingdom. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ yìí, Olúfẹ́mi Àdégúnlẹ̀, thank you very much, my boss. Idris, thank you very much. Gerard, thank you very much. Gbogbo yín pátápátá náà ni mo dúpẹ́ lọ́wọ́ yín, àti gbogbo ẹni tí ń bẹ nílé agbára lókè lọ́hùn-ún, tó fi mọ́ àwọn tí ń bẹ tí wọ́n ń gbé wá sórí afẹ́fẹ́, Felix Akínjàgúnlá àti Ọláolúwa Olówóyọ̀. Títí ọjọ́ 8 tá a jọ máa pàdé, Mr Suleiman, ìbànújẹ́ òní dé báyìí. Ó ṣe kí ni o, ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.